Ìwòye Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ ni mo tún wà ó rí abẹ́ gíṣogbá tún ni o. Ẹ̀hẹ́, ṣé wọn náà ti rí bẹ́ẹ̀? Wàá rí i pé a ní talent lúlẹ̀ Ìjẹ̀ṣà dáadáa. Ọ̀ya Ọláòyè, jẹun gbóhùn rẹ̀, jẹun gbóhùn rẹ̀. Ẹ̀hẹ́, ọ̀ya ọ̀fẹ́.
Mi gbogbo ẹlẹgbẹ́ mo ní ẹ ṣeun. Ẹ mà dé sí kó bá mẹ́ dàrú ara mi o. Mẹ̀yàn kọ́yàn kọ́yàn gbala. Arukojà kójọ ọmọge. Muwa muwa lọbìnrin mọ, ọbìnrin mọ yádómi ọkọ mi. Mẹ̀yàn kọ́yàn kọ́yàn gbala. Arukojà kójọ ọmọge. Muwa muwa lọbìnrin mọ, ọbìnrin mọ yádómi ọkọ mi. Mẹ́kọ́ nìyẹn pọ̀rọ̀ ajá kése já jákun ẹ̀mí rẹ̀ mọ́. Amayẹ kẹ́mẹ́ fẹ́mọ yẹn yèyé rẹ̀ lálẹ́ mọ́dé fọ́kọ́bẹ́gì dínà ara mi. Èmi lọ́dọ́mọdé aládàmọ̀ kẹ́mọ́ mi bẹ́ẹ̀ lórí Ọbọ̀kún wádé. Èjìrá mi gbòòrò ní ma kí mo mi sì rẹ̀ òbílẹ̀ mi lọ. Mẹ́kẹ́mọ́ ọba bímọ kẹ́ ẹ̀ bá mò yàròyé. Má lase bí òré máa ta yèyé rẹ̀ máa fó rẹ̀ lámẹ́mọ́. Ọgbà orin òṣèmùròde àdàmọ̀ kẹ́mi tó darí máa kégbèjì orin. Yànkányàn kọ́yàn gbàlà. Arúkójà kójọ ọmọge. Muwa muwa lọbìnrin mọ, ọbìnrin mọ yádómi ọkọ mi. Èjìrá mi mọ́ tútù gbórin dé pẹ̀lú àyínyún. Èjìrá mi ẹnu òsè ara mi, ariwo kọ́ ni mísíkì o. Ẹnu òsè ara mi o, ariwo kọ́ ni mísíkì o. Èjìrá mi small doctor ní tírírí tààrà, ó ní tààrà tírírí. Mo mọ̀dé kọjá oníwòtò wóró orin. Small doctor ní tírírí tààrà, ó ní tààrà tírírí. Ọlámídé ní sákìtì bọ́bọ́ bọ́bọ́, ó ní sákìtì bọ́bọ́ bọ́bọ́. Àdàmọ̀ system náà ń jó. Ó ní tààrà tírírí. Káre bàbá rẹ bàbá mi. Mẹ̀káre dúdú roro bí ọjọ́ rẹ̀ bí oṣù. Agun taṣọ lò lẹ́ o. Mẹ́mọ́ra láyọ̀ mi lóde. Mọ̀ra láyọ̀ mi mẹ́yọ̀ o. Mẹ́mọ́ra láyọ̀ mi lóde. Mọ̀ra láyọ̀ mi mẹ́yọ̀ o. Mẹ́ra ká gbogbo sọdún. Mẹ́ra sàgbọ́ ọmọ mi. Ara tẹ́ni mi ságbà láò
lọ́jọ́ ayọ̀ mi.
Láyọ̀ mi mẹ́yọ̀ o. Ẹlẹgbẹ́ mo ní mi yóò di olólèlé olélé. Mi yóò di olólèlé olélé. Èmi bí èní olélé. Èjì bí èjì Ẹ̀ta àtàgbà
olélé. olélé. Olélé.
Àrùn rógbó Ẹ̀fà tí èyí
olélé. olélé.
Ọmọ yẹn máa lọ sí school.
Olélé. Ẹni bá ti yá mi kàrà kọ́ mọ́.
Ẹ náwó sókè. Èmi rẹ̀.
Èmi rẹ̀ mú kàrà kọ́ mọ́. Náwó sókè. Ọmọ dára láwùjọ ni. Mi síkírá kí ọkọ sí ìtúkùṣe káyà súnmẹ́ka.